Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá no go die unless tó bá darúgbó. Bàbá, bàbá, bàbá no go die unless tó bá darúgbó. Bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹni wá kí mi nílé ẹ̀ mà kú àgbọ̀ dìde. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Béèyàn bá yálẹ̀ ẹ̀dá, ohun burúkú máa yọ ọrú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá, ẹni Ọlọ́run fẹ́ lọmọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Ẹ máa yọ́nú sí mi. Ọmọdé, ẹ yọ́nú sí mi. Alàgbàlagbà, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi, ó ṣojú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Ọlọ́run ìyá ìdè ní gbọ́dọ̀ wọn o. Ìdọ̀bálẹ̀ ní ire orí adé. Kábíyèsí, ọba dẹ́gbẹ̀rún èmi Àyíndé ara mi. Olúwa ayé ọmọ àjẹsí bá mi. Ìrèdè ìrèdè o, bọ́lá o, bọ́lá rẹ̀, ìrèdè àyíndé mi lọ́lọ́lẹ̀ o. Olúwa yóò fún mi ní Àyíndé olórí, máyégún jẹ́ ẹ̀yà o, ìrèwọlé dé. Bàbá ṣe 50, 50 years on stage, yòrè nípa ìjìlá olórí. Ara mi ní Àyìndé ayé, ọlọ́mọ bàbá mi wà fún mi, Àyìndé tí ṣe yàtọ̀, ìrẹ́wọlé dé, Àyìndé mi. Gbogbo ẹgbẹ́ ìfìlà kò kí ní ẹkú àdúró ní bàbá mi. Ọmọ Babalọlá lókè. Ẹkú àdúró ní bàbá mi. Ìbára múlẹ̀ aláwọ̀jà ní ìlú bàbá mi. Owó bàbá rábíà. Adékúnlé káwọn ìgbésò bàbá mi. Kò ní bàjẹ́ fún yín lọ́nà Ọlọ́run ọba. Ẹ máa kú wà lóòtì ìgbà mi. Ẹ̀jẹ̀ mi nìyẹn ìgbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn ìgbọ́. Ìgbà ìgbọ́ ayọ̀. Ewé túmọ̀ ìdè. Ìgbọ́n lórí kan tó wá ṣe. Ìgbà lórí kan bàbá mọ́ra. Àìbínú tó wá kárí. Ọdún méjì lọ bàbá lọ. Ọdún méjì lọ bàbá ṣẹ́. Àyè lórí ló túmọ̀ ẹ̀kọ́. Gbogbo ọ̀nà ní túmọ̀ ẹ̀fẹ̀. Ìmọ̀ fún ìmọ̀dán. Ìmọ̀ ẹni tí ò ní dálẹ́. Tọ́lá lọ fẹ́lẹ́ mọ́. Kábíyèsí wọn á fi lóye fẹ́lẹ́ mọ́. Wọ́n bá lọ fẹ́lẹ́. Wọ́n á fi lóye olùkọ́. Wọ́n wọ́n bá tẹ̀lé o. Wọ́n á fi lóye aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ń pẹ́ wọ́n. Ẹ mọ́ ológo jẹ. Bàbá kò pa Akíntọ́lá. Akíntọ́lá ọ̀rọ̀ òun. Àná Akíntọ́lá. Ọmọ bàbá wọ́n bá ní bàbá rẹ̀. Ọmọ bá ní ìjọba olùgbò. Ajagun lóró dé ọ̀run. Ọlọ́sùnmọ̀ ìbá mi bó bá ṣe létí yẹ. Ọkọ yèyé Emmanuela bó bá ṣe létí yẹ. Lọ́wọ́ bá ń darí lọ wí. Àgbérò ní fún bọ́wọ́. Ọ̀dọ́ tó ṣì gidi bá rí.
Tí ẹni mo ṣe bọ́lá wọn Àyìndé o, lójú ẹlẹ́yìn ẹ̀. Tí ẹni mo ṣe Wàsíù Àyìndé. Àyìndé adé ọmọ tó bọ̀ làwọn ọ̀gá ọlọ́mọ mi. Ọmọ ojú ìṣàgbọ́lá ọ̀dọ́ ìyá ìdè mi bọ́lá wọn. Adéyẹmí ká fáàrí kò ké sí. National chairman, K1 Voice Club, Adéyẹmí ká fáàrí yóò ṣe. Ṣètọ́jú rẹ̀ tì mí ó ṣe. Ọjọ́ àlájì mi ìdáyìí ìdó, Adéyẹmí, Gàfárì yóò mọ̀ bá fún ẹ̀rọ. Gàfárì yóò, Gàfárì yóò wá. Ọmọ fárádá yóò, Gàfárì yóò wá. Wàrà mọ́lẹ̀ kọ̀ọ̀rọ̀ wọ́ sí o, Gàfárì yóò wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.